Orí àìmọṣẹ́ kan ọmọ orogun ló jẹ́ kó torí bomi gbóná. Tó yẹ kó rí bẹ́ẹ̀, lọ wo àkọsẹ̀jáyé, lọ wo àwọn tó ti kọsẹ̀ lára wọn nítorí Onítìrí. Wá dúró èèyàn tó gbé ṣépè nítorí Dúpẹ́. Wá dúró ibi tó ti fẹnu kọ. Orí ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́ láyé. Bẹ́yàn ò bá mọ̀ kó sì jẹ́ oníbèèrè. Ọba àròyé tún ti dé, ó yá tigbó tijù nílẹ̀ yìí, ẹ̀rọ̀jú ẹ̀ pa kése. Bí ahéré bá patíkó là gbóhùn ẹja nínú omi, ìpéjọ afàyàfà láti mọ péjọ níjù. Ògbójú arọ́ta apìtànlà tó lé téńté ni mí, mo lé téńté ni bí oṣù tó là gorogo jánú oko. Ṣoṣo kí mi ò ṣe kù fìrìgbá lójú, ẹni bá dánwò yọ wẹ̀wù ẹ̀jẹ̀. Àkànbí, orí bí wọ́n bá ń tì ọ́, dákun mọ́ tira rẹ, bí wọ́n bá sì ń tàn ọ́, mọ́ tanra rẹ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Bí wọ́n bá ń sọ wípé ọ pé ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Orí ajá tí ó sì pálí yìí, ẹnu rẹ̀ ò ṣẹ̀jẹ̀. Ẹ̀yin ọmọ yìí pé ní tẹlẹ́dùmarè lóníkálùkù wa ti wá sáyé lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèpínwìn ìmùlẹ̀. Ìgbà tá a ṣèpínlẹ̀ ọ̀hún náà tán la tó lọ sọ́dọ̀ alámòdì ọ̀run, àjàlá alámàámọ̀pín, mọ̀rímọ̀rí tí mọ́ mọ̀rí ọmọ tuntun. Lọ́dọ̀ àjàlá alámàámọ̀pín ni gbogbo wa ti yanrí tá a gbé wá sókè ìpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń láǹfààní tó ń ṣépè fún, irú orí wo ló mọ̀ tán gbé wá sáyé? Orí èèyàn méje pàdánù ẹ̀tàn. Bẹ́ẹ̀ni tí wọ́n tàn ò bá mọ̀, ẹni tí ń tàyàn ló kan ara rẹ̀ náà mọ̀ pé òun ń tàyàn. Ọwọ́ ajájọ́ olójú báyìí àbí òjá ọjọ́ olójú pé wọ́n ń tàn ọ́ ni. Orí àti rọ́pọ̀lọpọ̀ nu yín tójú yín ti ń là wípé Onítìrí ń tì yín gbàngbàngbàn. Ṣé wọ́n á máa ṣèjọba nínú existing control of power? Àmọ́ a kì í bi Elédùmarè kó jẹ́ni tó gọ̀ ò gbọ́n, kí ọlọ́gbọ́n mọ ríru wọn tún jẹ bí iṣu. Arọ́kùnrin tó gọ̀ bíi tí oṣó yẹ kó rí bẹ́ẹ̀. Bí ọ̀bá wa rí bẹ́ẹ̀, èèyàn agbọ́rọ̀ sí làákàyè pé ẹni tí mò ń bá sọ̀rọ̀ yìí, kí ni nǹkan àṣeyọrí kan tó ṣe láṣeyọrí rí láyé? Orí àìmọṣẹ́ kan ọmọ orogun ló jẹ́ kó torí bomi gbóná. Tó yẹ kó rí bẹ́ẹ̀, lọ wo àkọsẹ̀jáyé, lọ wo àwọn tó ti kọsẹ̀ lára wọn nítorí Onítìrí. Wá dúró èèyàn tó gbé ṣépè nítorí Dúpẹ́. Wá dúró ibi tó ti fẹnu kọ. Orí ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́ láyé. Bẹ́yàn ò bá mọ̀ kó sì jẹ́ oníbèèrè, nítorí èèyàn kì í dàgbà kọjá ọgbọ́n. Ọgbọ́n tí ń bẹ lórí wa, ohun tá a mọ̀ ó pọ̀ ju ohun tá a mọ̀ lọ. Wọ́n lẹ́ni tó mọ̀ yìí ọmọ tọ̀hún, ẹni tó mọ̀ tọ̀hún ọmọ tìyín. Wọ́n fi ọrúgbó tán. Ìwọ náà ń béèrè pé ìlànà wo la fẹ́ tọ̀. Orí wípé wọ́n ní Black Lion ní kó gbà nǹkan mú, nígbà tí wọ́n mọ̀ pé Black Lion òun wà expose, kò ṣeé tẹ̀mẹ́rẹ̀. Wọ́n ti rí wọn gẹ́gẹ́ bí illiterate. Wọ́n ti rí ọ bí ẹni tí ò mọ̀ nǹkan kan. They see you as gullible. They see you as non-entity. They see you as mediocre. Tó o bá ń gbọ́ use and dump, òun ni gbogbo ẹni tí wọ́n bá ń tì mọ́ tìra rẹ̀. Àmọ́ bá a bá wí, ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀ olórí kìíní, Olórí kejì, tó yẹ kó rí bẹ́ẹ̀, Sunday Kútọ́nù mọ̀dún lẹ́nu rẹ o. Alérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, ìwọ yìí kan náà ló pa àwọn èèyàn lọ́dàlẹ̀. Ìwọ yìí náà ló ní gbogbo ibi tí Dúpẹ́ bá lọ lọ ọmọ lọ. Ṣe wá rójú ayé ẹ̀bẹ́ ò rí? Òtítọ́ dọ́jà òkúta, owó lọ́wọ́ la fi ń rèké. Bí rọ́bà lọ lógún ọdún, bí rọ́bà lọ lọ́gbọ̀n oṣù, ọjọ́ kan lòtítọ́ bà. Gbogbo ohun tẹ́ ẹ jọ pinlẹ̀ tí wọ́n sọ fún ọ wípé àjọ níní orí ijó àgùnmọ̀jó ó dijó wọ nìkan ṣoṣo. Kí ni ohun tó o fẹ́ jẹ́ káwọn ọmọ rẹ̀ dé bá nínú ìtàn? Bí Yorùbá Nation bá wá sí ìmúṣẹ, orúkọ wo lo fẹ́ níbẹ̀? Bí Yorùbá Nation bá ṣeé ṣe, orúkọ wo lo níbẹ̀? Ọwọ́ àánú tẹ̀ wípé wọn náà wà lára àwọn tó dàrú. Ló fi jẹ́ pé gbogbo ohun tá a bá ṣe ní ọ̀padà wádìí tán. Ó rí àwọn ẹ̀dá kan wà wọn ọ̀sẹ̀ bá forí gbárí. Bá a bá fún àwọn forí gbárí, yóò padà dẹni ẹ̀sín, yóò padà dẹni ẹ̀tẹ́. Ó rí, ẹ lọ ṣọ́ra fún ewu orí nítorí àgbọ̀ padà kan wọn náà bó dọ̀la. Àìmọye ọ̀rọ̀ tí ò yẹ kí ọmọ tó bá lẹ́kọ̀ọ́ lé tó sì ní làákàyè kó sọ ságbàlagbà tó jábọ́ lẹ́nu ìwọ kí ló ń pè é, só yẹ kó rí bẹ́ẹ̀ sí bàbá Bánjí Akíntóyè. Orí bí Májàsọ́lá bá wo ọjọ́ kan tó jókòó fódìdí oṣù 3 nínú German cell, tó bá fi ṣépè fún ọ yóò mú ọ. Ọ̀fẹsẹ̀ sílẹ̀ ẹnu ló fi ń kọ́ ó wá tàbí òtán bàtà jákò ó dìkalẹ̀. Yorùbá ní mọ́ torí pé o fẹ́ lọ sẹ́dẹ̀ kọ́ bẹ̀dẹ̀ jẹ́ kó o tó lọ, nítorí tó o bá dẹ́dẹ́ tó ń ṣe bí ọ̀dẹ̀ tó o fẹ́ bẹ̀dẹ̀ jẹ́ kó o kú òun bẹ̀, tọlọ́dẹ bá fi mú ọlẹ́dẹ ànàdẹ̀ ni wọ́n ṣe ọlẹ́dẹ òní rẹ́dẹ̀ dé sí mọ́. Ọ̀rọ̀ rẹ̀ wá dàbí oníbàárà tó gbégbá bára tó gbọ̀nà bára lọ tó lọ pàdé abíára. Jàǹbá tà fún jàǹbára elételèté yé ète tí Dúpẹ́ fẹ́ lù ọ́ fún, ó ti lù ọ́, ó ti achieve ẹ̀mọ́ ẹ̀. Ó ti lù ọ́ fún destruction, ó ti lù ọ́ fún blackmailing, ó ti lù ọ́ fún gossiping, ó ti lù ọ́ fún destabilize. Orí wọ́n wò pé aṣa wo làwọn lè ní tí ò ní mọ̀rọ̀ sọ, tí ò ní ní tìjú, tí ò sì ní mọ bí wọ́n ti ń dọ̀rọ̀ pè ni wọ́n fi tàn án wá. Orí gbogbo ẹni tó bá dá làákàyè ara rẹ̀ ní wọn ní dọ́dọ̀ rẹ̀. Wọ́n ti mọ̀ pé báwọn gbéwèé yìí lé ọ lọ́wọ́ pé kò kà kò lè yí ọ sí. You know nothing about agitating. Bẹ́ẹ̀ náà ló wà ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà tí mi ò ní dárúkọ. A lot of people, most of you have a bit of knowledge in you, but you all feel on top yourself. Ọ̀pọ̀lọpọ̀ yín làákàyè yín ò tó kan, ẹ̀ ń pín sọ́nà 20. Gbogbo star tó gbà lórí YouTube, orí ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò. Èèyàn tí ń ṣépè fún ọ pọ̀ ju ẹni tí ń ṣàdúrà fún ọ lọ. Orí Ọlọ́run lọ́ba aláforíjì, kò sì ní pẹ́ kó tó láǹfààní kó yí ọ. Ọba mímọ́ tí máa ń dáríjì ni yóò bọ̀ fojú fún àwọn àṣìṣe rẹ nítorí òṣìṣẹ́ púpọ̀. A kì í fi kú yọ̀ọ̀yàn, ó fi kú yọ ọmọdé yẹn mọ́. A kì í gbèrò kẹ́ni tó ga wálẹ̀, ó gbàdúrà kọ́ ọmọdé yẹn mọ́ àti bàbá kí wọ́n wálẹ̀.
Èèyàn méjì ní kéèyàn sì láǹfààní kó bẹ̀rù. Bẹ̀rù ọjọ́ ogbó nítorí wọn náà ń bọ̀ ńbẹ̀. Bẹ̀rù àwọn tó kéré sí ọ nítorí lọ́jọ́ tó o bá jábọ́, ta ló fẹ́ tẹ́wọ́ gbà ọ́? Orí ilé ò ṣeé lọ, ẹ̀yìn ò ṣeé padà sí. Ló fi jẹ́ pé gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ á ṣe níwọ̀ntúnwọ̀nsì. Tiẹ̀ yóò jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé àìmọṣẹ́kọ̀ọ́ morogun yóò sì máa jẹ́ kó torí bomi gbóná. Àkànbí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣàtúnṣe. Ká fi ọ̀rọ̀ rẹ wé ọmọ onínàkúnà, nítorí ibi tó rò pé ti jọ jẹ, wọ́n ti sọ fún ọ pé wọn ò ní gbọ́rọ̀ látẹnu rẹ mọ́. Ibi tó rò pé lẹ́jọ́ ń pọnmi sí, wọ́n ti sọ fún ọ pé ò lómi ń bẹ̀. Aṣọ tó rò pé jọ wọ̀, wọ́n ti jẹ́ oyè ọ pé láwọn tí wọ́n dáṣọ fún. Orí oúnjẹ tẹ́ ẹ jọ sè, wọ́n jẹ́ oyè ọ pé ó láwọn táwọn sè fún tí ó jẹ́. Orí èyí bá a ti jí lójoojúmọ́ lẹ̀dá ọmọ kẹ́kọ̀ọ́ sí. Ẹ̀kọ́ ayé ló kọ́ yìí, a kì í dàgbà sí ohun tá a bá mọ̀. Àkànbí, mo wé yìí ná fún gbogbo ẹni tó bá létí tó ní làákàyè kó fi ṣòdiwọ̀n. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.